Kẹ́mi Àpèsì Kẹ́mi tí ó mọ̀ pé mo ní mo fún ẹ 48 hours kó wá táṣìírí tó fẹ́ tú yẹn bọ̀. Látànà tí mo ti sọ̀rọ̀, mi rí ẹ kó dún bọ̀. Kí ló dé tẹ̀yìn èèyàn máa ń ṣe báyìí náà? Kí ló dé tí ẹ̀yin èèyàn tẹ máa ń ya láìmoore? Irú yìí lẹ máa ń dí oore máwọn tó yẹ kán ṣe oore fún. Ìwọ sọ wípé wọ́n náṣìírí Austin tó fẹ́ tú. Ó mọyì ẹgbẹ́ ẹ, ó mọyì àṣírí ẹ tó wà lọ́wọ́ irú wa.
Ẹ̀yin tèmi, àṣírí Kẹ́mítì ti padà tú o. Arákùnrin yìí ó ti padà tú àṣírí Kẹ́mítì lórí ọ̀rọ̀ tó jà rìnrìn lórí íńtánẹ́ẹ̀tì nípa ìtẹ̀lẹ̀ arákùnrin tí a mọ̀ sí Austin Emmanuel àti arábìnrin tí a mọ̀ sí Kẹ́mítì Kẹ́mi Àpèsìn. Arákùnrin yìí ó ti padà tú àṣírí rẹ̀ o. Ẹ jẹ́ ká gbọ́ bí ó ṣe tú àṣírí náà.
Báyìí lọ́jọ́ kìíní àná tó fẹ́ ṣiṣẹ́, tó sọ fún Austin pé ìtẹ̀lẹ̀ ò lè bẹ direct iṣẹ́ Kẹ́mi, ṣó ti gbàgbé ni? Tó ń dọ́gbọ́n ti ìtẹ̀lẹ̀, tó ń ti ìtẹ̀lẹ̀ sọ Austin, tó wá lọ sọ fún tẹ̀lẹ̀ pé Austin ló máa direct, tí tẹ̀lẹ̀ sọ fún ẹ wípé kò lè work àfi tó o bá ní ṣe fíìmù yẹn, tó ń padà wá Austin pé bọ̀bọ́ yìí kò ń ṣọ̀rẹ́ yín o, bọ̀bọ́ yìí ó lè pa yín, ó lè bá tí ó ti gbàgbé gbogbo gbà ẹ́. Ìwọ wá lè jáde ṣẹnu yánmọ̀yánmọ́ Austin yẹn, àbí àṣírí tó ló fẹ́ tú ní ìjọ tó gbòtẹ́ fọ́stìn tó purọ́ pé ó fẹ́ ṣe birthday, tó fi birthday tọ́sìn wá? Àṣírí tó fẹ́ tú nìyẹn, tó fi birthday tọ́sìn wá. Àbí ìwọ tó gba room fọkùnrin, ṣó ti yẹ, tó tún wá lọ rape Austin, tó o gbarú o mọ̀ọ́mọ̀ tọ́sìn wá kó lè rape ẹ̀? Ṣáṣírí tó fẹ́ tú nìyẹn. O gba room fọ́stìn, Austin ò mọ̀ pé ó fẹ́ ṣe birthday, o tán Austin wá, o wá gba room fún, o wá lọ rape Austin. Ṣáṣírí tó fẹ́ tú nìyẹn. Ó yá, jẹ́ ń gbé ẹ débẹ̀. Ìwọ gangan Kẹ́mi tí, ìwọ ni Rúsídà, ìwọ ni Dáníẹ́lì tó dàárín Austin àti Tẹ̀lẹ̀rú. Torí bó ṣe wà yìí, ó máa túlé ẹni tó bá mọ̀ ẹ́ dáadáa, ó lè túlé. Ìwọ ló máa bọ́sìn tó máa sọ nǹkan kan, wọn ló máa lọ bá tẹ̀lẹ̀ tó máa sọ míì. Ìwọ ló dáárín wọn rú, ìwọ ló dáárín wọn rú. Ẹnu ẹ kò tún wá gbé jẹ ọfíìsì. Àwọn ọ̀gbẹ́ tó yà, àwọn nǹkan tó ṣe ó pọ̀ lọ́wọ́ wa gan. Tó bá tún jẹ́ kí n sọ̀rọ̀ jù báyìí lọ, tó ó fọ̀gá méjì papọ̀. Ìwọ tó bá tún jẹ́ kí n sọ̀rọ̀ jù báyìí lọ, nǹkan máa ṣí ẹ́. Á better kó o kìlọ̀ fún ajá ẹ, ajá ẹ, ọmọ tó ṣẹ̀ dé industry tó ń dá sọ́rọ̀ àwọn àgbàlagbà. Ó fẹ́ kú lójijì, ó fẹ́ ṣòfò, ó fẹ́ pàdánù ẹ̀mí ẹ̀ lójijì. Sọ fún ìjọ tó bá tún kọrú write up tó kọ ẹ, ògùn àpàyẹ ẹ̀mí tó bá wà ní. Ìwọ ọmọ tó ṣẹ́ fún yẹn, ìjọ tó bá tún sánṣọrú ẹ̀ ṣòro, wàá ṣòfò ẹ̀mí ajé ń gbọ́. Torí pé ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ mọ̀, ẹ̀ mọ̀gbà tí gbogbo wa wà, ẹ̀ mọ̀gbà, ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Irú ẹ̀yin ọmọ yẹn wá dá sáàrin wa, ó fẹ́ ṣòfò ṣá. Ok, torí pé ó ti wà nù kọ́lé ṣóǹsì, ó ti di star lójú ara ẹ̀, ó ti di star àbí? Má worry, máa jẹ kọ́lé oṣó nìkan lọ. Kọ́lé oṣó máa tó sinmi trendy, ó ti yẹ. Máa jẹ kọ́lé oṣó nìkan lọ, kó má lọ ṣiṣẹ́ mi mọ́. Iṣẹ́ ọ̀gẹ́ nìkan ló máa ṣe tó fi máa kú. Olórí burúkú. Àwa ní ká sọ ẹ̀yìn lẹ́yìn ló gbà, ẹ̀yìn lẹ́yìn ló gbà. Ìgbà wo lẹ́ ń lò? Austin Emmanuel, king generation, anybody ni. Nígbà yẹn, abẹ́ Austin lẹ́wà, abẹ́ Austin lẹ́wà. Nígbà tẹ́yìn tí wọ́n ń lò gbà yìí, Austin tún bá yín lò gbà. Ṣé ń wáìnì mi ni? Ẹni kọ́ dẹ̀yìn àtọ́sìn síta kẹrẹ́. Téèyàn márùn bá kí yín, èèyàn mẹ́fà máa constin. Ṣé ń wáìnì mi ni? Ìgbà tẹ́ ń lò tó máa tó tán, trending tó máa tó tán, Ẹ ṣọ́gbà lò àwọn tó ń pè yín sí fíìmù, ẹ fẹ́ bà tara yín jẹ́ lọ́dọ̀ gbogbo wọn. Ayín ẹ̀ ní level náà, ẹ ní level. Ẹ ṣe fíìmù, ẹ rí polówó. Ọ̀sìn lẹ tún fi ń polówó fíìmù yín. Ẹ dẹ̀ náà ní level. Austin Manuel ẹ tún fi ń ta fíìmù yín. Ẹ dẹ̀ náà ní level. Ayanka ẹ láyé kógun pa yín papọ̀. Ṣe interview kò ní trend. Tọ́sìn bá jàjà ṣe interview ẹyọ kan báyìí, ó máa trend pa. Ẹ gbé dání. Ọ̀rọ̀ tá à ń fa yìí kò sọ̀rọ̀ ń bẹ̀. Ìwọ ọmọ Kẹ́mítì yìí ló fẹ́ dá wàhálà lẹ̀. Àtolórí burúkú ọmọ ṣó àbí kí náà ń pè yẹn tó fẹ́ ṣó, tó fẹ́ ṣókù yẹn, òun ni. If not, ọ̀rọ̀ ọ̀gá méjì kò kàn anybody.